So, initially, yeah, mo ti ní mi ò ní sọ nǹkan kan. But at this junction, a máa sọ̀rọ̀. A máa sọ̀rọ̀. Now, let me start from the genesis of this crisis, because na crisis now. Number one, I am not going back lórí ọ̀rọ̀ mi. I am not going back when I said anybody could have been the winner of that category, but definitely not a cross-dresser. That is my opinion. I am not apologetic for it. Behind every actions, we definitely know that there is definitely going to be a reaction. And I do not have power over anyone's reaction. I do not have power over anybody's reaction based on nǹkan tí anybody bá ṣe. A lot of people have tagged me about the ongoing on Instagram after the last post. I've been on set. I just left set, took my time to freshen up before I come out to address this. Aladuke, Ìyàwó Fẹ́mi Adébáyọ̀, yourself and I are an issue until now. And I remembered when I made my comment under your post, I said, I understand and I respect the fact that you have to defend your own. If you don't defend your husband, who will? Me? Of course not. But the way you went about it, calling me names, calling me an hypocrite, calling me enemies or enemy of progress, I be enemy of whatever you call it, made me feel you are shallow-minded. And I want to believe pé ó dàbí ẹni pé ọkọ ẹ̀ ò call attention. Your husband did not call your attention to our conversations earlier this morning when your husband called me. Okay? Your husband, Femi Adebayo, my colleague, called me himself this morning. Like, ah, Dayo. Oh, when I even saw the post initially, I thought, oh, I was just cruise of pulling stunts to create a buzz for the movie. But later, a lot of people were saying so many things. A lot of people were blah, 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 this, this, this. And lòun ṣe wá realize pé people are taking it too far beyond expectations. And I told him there and then this morning that, Femi, for every actions, there is a reaction. And we don't have control over people's reaction based on our action out there. We can't control it. We see things differently. We handle things differently. So definitely, and it was in the opinion of him, but they just gave him the mic to pronounce the winner, blah, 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 blah. It was because I was the one that did the video, and that was why everybody was coming up on me, on him, this, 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 this. And I'm like, okay, that Femi, if I, Dayo, did not do that video I did, the fact that you took the mic and announced the winner, they might still come for you. And then it said, and I quote, that Dayo, this thing out why escalates, that Muslim societies are not calling his attention to it, that they've invited him, that police has invited him for questioning, that he was promoting gay.
And he requested, because I saw in your post, Aladuke, that was why I said maybe when your husband was talking to me, you were not there. Or probably after the entire conversation, he didn't update you well. But let me help you. Since that he decided láti kóra wá síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Because all the conversation we had earlier this morning, I was still holding on to where we hanged that conversation. I'm still coming there. Oh. Making no verse, say ọ̀rọ̀ mi máa pọ̀. For those of you that are lovers of Femi Adebayo, you can say whatever you like. It's okay. I can't crucify you based on your opinion. Wàhálà yín titi yín nìyẹn. Tèmi lèmi rán báyìí. Now, you, Femi Adebayo, called me this morning, telling me Muslim society, they have been attacking you, that probably you are promoting transgender, whatever, whatever, whatever. That police people have invited you for questioning, that you are promoting gay, whatever, whatever, whatever. And you requested, you demanded that Dayo, you said, and I quote, Dayo, o need láti ṣe another video fún kí là ń pè é? Damage control. You need to come out and tell people that, ah, no, you were not, it was that my video was not to banter you or come up hot on you, that it was just for you, that you were not aware of the whole thing. They just gave you mic to announce the winner, which you did. You asked me to come out and do that video on your behalf so that we can clear the air. And after you said that, I told you that, Femi, I don't have any problem coming out to do a video to that effect. And then I said, but if I should do that video, ṣé Eniola will not feel bad about it? That, I'm coming up to say, ah, no, it wasn't Femi's fault, though, that blah, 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 that it was the Eniola and the organizer or what have you that, gave the mic and like, okay, Femi should announce. Ṣé Eniola will not pick offense in it? And then you said, and I quote again, hold on, jẹ́ kí n pe Eniola. You put a call through to Eniola and added Eniola to the call. The three of us were on three-way call addressing this issue. And I told Eniola, you yourself, you repeated what you said. People are coming after you. And of course, your intention was to support your colleague. Your intention was to help your colleague. Your intention was to this, this, this. But now the whole thing has been taken all the way around just because I made the video by condemning the fact that you announced best female dressed to a cross-dresser, which I still find disrespectful and unacceptable. Now, you now said, we need to do this damage control. I didn't bring it up. You brought it up. And I asked, and I said, Eniola, should I go ahead and make that video? Eniola was a little bit skeptical, which I can understand. She has a project at hand. She's trying to create a buzz for her project. This might be a buzz gone wrong. That was why I said initially that for every reaction, I mean, for every action, there is always a reaction. And you cannot control people's reaction to nǹkan tá bá ń ṣe. I only expressed my feelings and I expressed myself by saying no. Giving an award of best female dress to a cross-dresser, no. And I was even in the opinion that if they feel like the cross-dressers need to be appreciated, or then you will create their own space by saying, okay, oh, best cross-dresser, no, oh, wow. Not for you disrespecting we, the women that is at the event. And then Eniola said, okay, that she and her team, A team that they were going to come together and see how we can go about it. And I apologized to you, Femi Adebayo. I apologized to you not because I am guilty of what I said. No. I only apologize, and I repeated it countless times. I apologized to you because of the way you felt about the whole thing. You were not happy about the whole thing. You were not pleased with it. And I apologized. I said it and I'm saying it again. That Femi, I'm sorry you feel that way. But it was never in my attention to come hot on you. And the only reason why your issue even came up in my video was because I was still trying to relate it to the movie. Considering your character in the movie, because I've just watched it. And in the movie, of course, you were the Ekweda that started the whole thing in the movie. That was why I mo lọ gbogbo ẹ̀ papọ̀ láti fi end up lórí movie yẹn pé okay, and then when the movie is out, oh, let's go and do this, let's go and do that. The organizers and the producers of the event wanted a buzz for their movie. That their reason for what they did, giving Bobrisky, was because they are trying to create a buzz for the movie. Who doesn't want his or her projects to break even? So now let's now come back to the whole thing. When we were going to end that conversation, we ended it with, okay, Eniola was going to sit and brainstorm with our team. Then let's find a constructive way of controlling the damage out there in a way that is not going to hit up on any one of us. That was the agreement before we all left the phone. And I remembered after tá a kúrò lórí three-way call yẹn, Femi, I personally called you again. That Femi, you are my friend, okay? When I was making the video, your issue was not, I don't have anything against you. It was not all about you. It was all about the fact that they gave the whatever to a cross guinea while it was being labeled a different thing. That it was not anything. I apologized again when I called you again, Femi. I said, I'm sorry you felt the way you feel. Which is, in all honesty, bí mo ṣe rí nìyẹn. You understand? So please. Now, we've not, before then, before the post I saw this evening, myself and Eniola, we have spoken twice based on this thing again. You came to me that I should go ahead and make a video for a damage control. You called me. So that was why I feel like your wife is misinformed or she's ko ye. When she was like, I called you, I was begging you, I was apologizing. Didn't you tell her how the whole thing went? Didn't you tell her you were the one who called me? Didn't you tell her you were the one who asked me that I need to do another video for a damage control because people are coming on you? Because you are now making it look like I came publicly to mess you up, blah, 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 blah. And then I'm coming privately. So I'm coming privately to beg you apologize. Who told you I'm apologizing? Who told? I've never apologized about the fact that I'm not pleased with anybody picking a cross dresser for a best female dressed. Mi ò wá apologetic fún yẹn o. Ẹ má get it wrong o. Mo kàn wá apologetic pé you are feeling the way you are feeling because none of us expected the thing was going to escalate as much as it did. And I'm sorry you felt that way because it wasn't my intention in any form. But now seeing your wife's post, calling me an hypocrite, calling me an enemy of an enemy in disguise. Aládùkẹ́, ó ju ẹnu ẹ lọ o, my darling. Ìyàwó mi, ó ju ẹnu ẹ lọ. Calling me an mi ò ní pé kó má defend ọkọ ẹ. Like I said, if you don't defend him, who will? But you trying to insult me in that process, Ó ju ẹnu ẹ lọ. Sọ̀rọ̀ mi yé, kí n sọ ní Yorùbá kó lè jọ yéra wa. Ó ju ẹnu ẹ lọ. Now let me ask you, tí ọkọ ẹ bá ń ṣiṣẹ́ ní corporate, bí lọ́ọ̀yà lọ́kọ ẹ. Tọkọ ẹ, if your husband should have an issue at his workplace, it is rightful of him to get home and update you. Would you have called his colleague and be insulting them? I'm sure you wouldn't do that. I never insulted you guys. So you coming and now posting, making a post, there is limitation to every human's endurance, okay? I don't chase clout. I don't come out to talk what is not. I don't come out to find Instagram whatever. You understand? I don't. If I'm coming out to talk about anything or I'm coming out or making a video, I'm coming out constructively. Am I get it wrong? Now, you, Aladuke, now posted, calling me an hypocrite, calling me an enemy in disguise, calling me kiniko, kiniko, calling me names. Are you okay? Ṣó gbádùn? My darling, ṣó wà okay? A ní sọ síbẹ̀ ká kú bẹ́ẹ̀ o. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ òun lára ń fẹ́. Ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. I don't chase clout, I repeat. Now, let me now drop that one aside. Femi, you yourself, you now came under my post. I'm disappointed at you. So yeah, I'm so disappointed at you. You are one of the people in the industry that I respect so much that I will go out of my way 1,001 million times for. You are one of the people that can call me at any F time for anything. And I will definitely make myself available for whatever reasons you must have called me for. Me, èmi àti ẹ ò kì í ṣe oníjà, my dear. Because in your post, you said, if your progress is mo fẹ́ wá ni o, mo fẹ́ kà á torí ó gba kíkà, ó gba kíkà kí má bàa ṣe mistake nínú èsì tí mo máa fún ẹ. You said, I now see that you truly want to come for me. You have actually done it with the wrongest person, Dayo. If my success is your problem, you can never have peace of mind. Jẹ́ kí n kọ́kọ́ address ẹ̀ láti ibẹ̀ yẹn. My darling, your success is not my problem. As a matter of fact, ever since tó ti ń ṣe nǹkan re nílé ayé ẹ̀ tá ti ń relate, I have always celebrated you. I have always supported you. I have always prayed for you, and I've always been proud of you. You understand? Because ní àdúgbò ibi tá wà, àwa ṣẹ̀ ń jí ni. And it's a thing of joy that my colleagues are doing wonderfully well and they are making statements out there. So my dear, èmi máa ní peace of mind. Sórí peace of mind tí mo tún máa ní, ó máa gbé pillow dání. Ó ní AC nínú. Ìyẹn ló túmọ̀ sí pé your success has never been, is not, and will never be my problem. You understand? Kò sí bó ṣe fẹ́ jẹ́. Your success has never been, it is not, and will never be a problem to me, Fẹ́mi Adébáyọ̀ Ìṣọ̀lá. So for that reason, èmi máa ní rest of mind. Ṣọ́rọ̀ mi yé, jẹ́ ká fi síbẹ̀. Because I have just started. Of course you have just started. Ọlọ́run ò ní dáwọ́ rẹ̀ dúró, inshallah. It's advisable you channel your energy to your career. Thanks for the advice. I will channel so much energy to my career. Ṣọ́rọ̀ mi yé. And I tell you, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe ẹ́, o ò ní dàwátì nígbà tí ire mi náà bá máa ṣojú ẹ̀. Ṣàmì kò gbé tọ́ mi. Fẹ́mi Adébáyọ̀, I am disappointed at you. Gbogbo ẹnu ni mo fi sọ. Because nígbà míì, àgbà ò kan gbọ́ orí.
Gbogbo ẹnu ni mo fi sọ, I am disappointed that for you to even think your success can be a problem to me. For you to even have that ideology. Ó sad gan. In fact, ó ṣò bí wọ́n gan ṣe ń ronú. Ó ṣò bó ṣe ń ronú. Ó ń ronú bí ẹyẹ. Ó ń ronú bí pẹ́pẹ́yẹ. Ó ń ronú bí ẹni tí ò lálámọ̀ràn. Ó ń ronú bí ẹni tí ò fọ̀rọ̀, tí ò rẹni fọ̀rọ̀ lọ̀. Kí ló ń ṣe ẹ́? Now you now ended up with and not to be too busy bringing you down. My darling, jọ̀ọ́ torí t'Ọlọ́run, kí ni bring down wọ́n fẹ́ dà fún mi o? Bringing you down tó o lérò, àwọn èrò tó ń rò yẹn, àwọn èrò bíi pé your success is my problem. Èmi má jẹ́ kí n tẹ̀ sọ tẹlòmíì títara mi, bíi pé your success is my problem. Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, níbo ló ti ń gbé àwọn èrò yẹn wá? Èmi ò kí ń ṣe kẹ́ni má ní ẹ̀dá o. Èmi ò kí ń ṣe kẹ́ni má ní ẹ̀dá. As a matter of fact, ọlá yìí pé ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa, including Eniola tó gbé project eléyìí tó gbé sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa, ọlá yìí pé dáadáa tẹ̀ ń ṣe, ẹ fi ń portray image wa táwọn èèyàn ti rí bí ẹni pé kò sí nǹkan tó dáa tó lè tara wa jáde. Ọlá yìí pé ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ̀ ń gbéra, ẹ̀ ń ṣe wá lẹ́ṣọ̀ọ́ níta gbangba. Màá wá ní mo fẹ́ bínú ẹ̀. Kí ni bíbínú ẹ fún mi? Kí ló fẹ́ dà? Ṣó fẹ́ gbó oúnjẹ sórí tébù mi ni? Àbọ̀ sọ fún ẹ pé ok, àtìgbà tó ti ń ṣe tọ́lọ́run ti ń gbà fún ẹ yẹn, bàbá mi ò jẹun nínú ilé mi. Ọ̀dẹ̀ ni ẹ Fẹ́mi, ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ọ̀dẹ̀. Ó jọ mí lójú, ó jọ mí lójú gan. Ṣé ó jọ mí lójú gan? Like I repeat myself, I don't have má jẹjẹ ṣé àbọ̀rọ̀ máa sọ̀rọ̀ jù, mo kàn ń rojọ́. I just needed to do this video because even now the fans don't matter. Jọ́ torí t'Ọlọ́run, if I had not done the video in the first place, the fact that you called the cross dress, you pronounced the cross dresser as the winner of a female best, wọ́n yìí máa wọ́ ẹ náà, tó bá máa wọ́ ẹ, wọ́n máa wọ́ ẹ náà, tó bá máa drag ẹ, wọ́n sì máa drag ẹ náà. Kí ló ṣe ẹ́? Mo feel pé ó ti ẹ ó high gan ni. You fall my hand o. Mo feel pé ó ti ẹ ó high gan. Ìyàwó ẹ tó ń ṣe, tó ń lọ, tó ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dì, tó ń post nǹkan tí ò yẹ kó máa post, tí ò mọ bó ṣe yẹ kó sliding wọnú ọ̀rọ̀. Ìyẹn ń pè mí ní hypocrite, ó ń pè mí ní enemy of the enemy in disguise. Pẹ̀lẹ́ o, supporter in full force. Má jẹ́ ń wá fún ẹ o, má jẹ́ ń wá fún ẹ. Sọ̀rọ̀ mi yé ẹ. Now to now finish gbogbo ọ̀rọ̀ mi, Fẹ́mi Adébáyọ̀, your problem, I mean your success, your breakthrough,
Yeah, they should bring it.
has never been my problem.
Someone should bring it, please. I'm coming downstairs.
It is not my problem, and it can never be my problem.
2, 2, 2, 1.
Ṣé you understand? As a matter of fact, I want to tap into your success. Sọ̀rọ̀ mi yẹ, èmi ò kí ń ṣe kẹ́ni má ní ẹ̀dá. Ever since tó ti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ni mo ti máa ń support ẹ. Ni mo ti máa tún máa send message ẹ directly, máa kí ẹ dáadáa, máa ṣàdúrà fún ẹ, máa dẹ̀ jẹ́ kó mọ̀ pé I'm proud of you. Mo lè má ní one kọ́bọ̀ tí máa gbé fún ẹ o. Mo lè má ní ṣíṣì tí máa gbé fún ẹ. Sọ̀rọ̀ mi yẹ, ìwọ kọ́ ló máa advice mi pé kí n focus lórí career mi. Ìyẹn ju ẹnu ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ju ẹnu ẹ lọ. Tá a bá ń pọ́nra wa lé, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Alápọ̀nlé mi ló jẹ́. Torí ẹ̀ ni mi ò ṣe ní sọ ọ̀rọ̀ àṣàǹfà sí ẹ in respect of how belittle you dropped yourself with that comment you made on my post by telling me ipe if your success is my own problem, I will know no peace. I will know peace. I will know peace. Ṣó ti yẹ Fẹ́mi Adébáyọ̀? Èmi ń pe orú, èmi ń pè ẹ́ ni. Èmi ò kí. Then another thing, Afrimec o, Afrimec o, Afrimec o, mo kí gbogbo lé. Bọ́ ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ níṣẹ́jú kan because mo rí pé ara àwọn ọmọ ẹ Ní Afrimec, wọ́n ti ń bọ́ sí orí platform. Jigan, èmi máa dá orúkọ ẹ. Ṣó ti yẹ? I saw what you posted. Bàbá, à ń jẹ èkuru kó tán nínú àwo. Ìwọ ń gbọ́nwọ́ sí i. Ìwọ ń sọ you, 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 you. Má jẹ́ ń sọ̀rọ̀ sí ẹ. Má jẹ́ kí n sọ̀rọ̀ sí ẹ. Gbogbo wa pátápátá a kì í ṣe oníjà. All of you, kò sẹ́ni tí mo bá ní issue nínú yín. So don't think because your mayor is on the hot seat that has given you the effrontery and the guts to open that thing you called mouth láti máa sọ̀rọ̀. Jẹ́ kí o pọ́n ara ẹ lé. I want to believe that pé you have rules and regulations tó ń bá tó tẹ̀ ń tẹ̀lé ní Afrimec yẹn tẹ̀lé. Kó tí ọwọ́ máa rẹ baṣọ mi ò ń ṣẹni tó máa fi rán mouth lórí social media. Jigan àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà tó ń mú wá bí òkú ọ̀rọ̀. Ẹ jẹ́ ká fàpọ́nlé sí i. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun. Ẹ ṣé o. Bọ̀dá Fẹ́mi Adébáyọ̀, kò sí ẹni tó ń bí fún success yẹ. Ṣó ti yẹ? Kò sí ẹni tó ń bí fún success yẹ. Rírí ṣe ẹ ò ní dúró, o ò ní ṣubú dànù, o ò ní rí dààmú, o ò ní bọ́gbé bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà ẹ, ìgbéga ẹ ò ní dúró. Nítorí pé nígbà tó bá kan èmi, ayé ló máa wà pẹ̀lú àlàáfíà nínú ẹ̀mí gígùn. Ẹ ayé ló máa wà tó máa bẹ́mi náà dúpẹ́. Ṣó ti yẹ? So tó o bá mọ bó ṣe mọ, tó bá pápá bí ló fi sùn mọ́jú, tó fi ń ṣe bálabàlá bí tẹ́lẹ̀ aláfọwọ́ yìí bí mo ṣe sọ nínú first video mi, ẹ̀bẹ̀ àlẹ́ pákákú bẹ̀ ẹnu yìí náà la fi sọ. Ẹ my darling, fi apá bí sùn kó lè mọ̀ pé èmi ò ń ṣe problem, èmi ò dẹ̀ kí ń ṣe oníjà ẹ. Mo dẹ̀ ti apologize fún ẹ pé I'm sorry for you feeling the way you felt. Not that I apologize that pé bóyá nǹkan tí mo sọ mi ò sọ mọ́. Má ṣì mú. Mo sì sọ. Gbogbo ẹ̀yin tẹ́ feel pé cross gender lẹ fún ní award best female dressed. Are you okay? Ẹ jẹ́ ká pọ́nra wa lé o. Mo mọ̀ọ́mọ̀ ṣe ní live video ni. Ká má máa banta. Torí ẹ̀mí sọ fún yàrá pé don't let us go far. But since tó fẹ́ tíyẹn ti jẹ́ ká tó fẹ́ ká go far, ẹ̀ ká kúkú mu wá báyìí. Ẹ jẹ́ ká pọ́nra wa lé o. With all due respect, with all due respect, Femi, with all due respect, I understand you only announced, which tí gbogbo wa later mọ̀ later. Àmọ̀ yẹn. Nǹkan tó dẹ̀ pè mí fún nìyẹn pé kí n wá ṣe damage control fún ẹ, kí n ṣe fídíò. Mo dẹ̀ jẹ́ kó understand pé mi ò lè dédé ṣe fídíò. Ẹ jẹ́ ká Kẹ́niọlá náà wà ń bẹ̀. Kẹ́niọlá náà má bàa pick offence nínú decision tájọ ṣe. La fi ṣe three-way call láàárọ̀ yìí. So it is well o. Ṣọ́rọ̀ mi yẹ, it is well. To now crown the whole thing, see, okay, ẹ̀yin fans wa, nígbà tẹ̀dẹ̀ tí wàá mọ̀ báyìí ní ìsinyìí, ipe ń ṣe la fẹ́ fi winner ta mú, a fẹ́ fi create buzz for you people all to go and see Ajakaju come Friday, 29th of March. That will be showing in all cinemas. No, no cruise. Ó tẹ̀ wá ń dùn mí pé the buzz ta fẹ́ create fún movie ọ̀hún gan kò yẹ àwọn ọ̀rọ̀ àwọn ẹjọ́ rádìràdì, ẹjọ́ pátápátá, ẹjọ́ dọ̀tí tó ti ṣe pọ́ṣọpọ́ṣọ yìí ń sìn báyìí ń sìn ẹ́, ó ń jẹ́ kẹ́yìn èèyàn máa bínú sí wa. Ó ń jẹ́ kẹ́yìn èèyàn máa bínú sí wa. Ó dá, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ̀yin obìnrin wa, ẹ má bínú. Èmi náà bínú wípé wọ́n fẹ́ kó yan wa kéré ni. Òun ló prompt fídíò tèmi ṣe. Bọ́ ẹ má bínú. Ṣọ́ra rẹ̀ mi yé yín. Lọ́la ẹni tó ṣe fíìmù Àjàkájú, strategy tóun rò pé òun lè gbà wọlé nìyẹn. But ó kọ̀ ṣe bí ẹni fẹ́ yíwọ́. But ẹ̀yin náà lẹ lè ṣe. So ẹ jèbùrẹ́. We are so sorry. From the producer of Ajakaju to the organizers of their premiere, to you, Femi Adebayo, you understand, to Bobrisky, to everybody, okay? We are sorry. Ẹ má bínú.
Ẹ má bínú. Ṣó ti yé yín? May God bless us all. Rírí ṣe wa ò ní dúró, like I generalize àdúrà wa. Àlékún ìgbéga oore ọ̀fẹ́ ló máa jẹ́ ti gbogbo wa. Ire o, salam. God bless you all.